Ẹlẹ́ṣin ògo.
Happy birthday, Ẹ̀yinjú. Èní lọ́jọ́ ìbí o, Àyìnpé ẹlẹ́ṣin o.
Happy birthday, Ẹ̀yinjú. Èní lọ́jọ́ ìbí o, Àyìnpé ẹlẹ́ṣin ògo.
27th of August speak about you, Ẹ̀yinjú. Alhamdulillahi, àdúpẹ́ o. Ṣùkúrà lillahi, àfọpẹ́ fún ọ. Lórí ọjọ́ ìbí Àyìnpé ẹlẹ́ṣin o.
Happy birthday, Ẹ̀yinjú. Èní lọ́jọ́ ìbí o, Àyìnpé ẹlẹ́ṣin ògo.
We wish you the best in Ẹ̀yinjú. Many happy return to you, Ẹ̀yinjú o. Sayyida Mariam Àyìnà o. Long life to you o. Àyìnpé ẹlẹ́ṣin ògo.
Happy birthday, Ẹ̀yinjú. Èní lọ́jọ́ ìbí o, Àyìnpé ẹlẹ́ṣin.
My heart, my love, Ẹ̀yinjú o. Ẹ̀yinjú lóge, ẹlẹ́ṣin ògo. Dúdú máa dán, dúdú kóró ṣì tó ní tọrọ lẹ́ẹ̀kẹ́. Ẹ̀kẹ́ ẹlẹ́ṣin ògo. My light, my taste, my sweet, sweet of ẹlẹ́ṣin ògo. Happy birthday,
Happy birthday, Ẹ̀yinjú. Èní lọ́jọ́ ìbí o, Àyìnpé ẹlẹ́ṣin ògo.
May your years in life be filled with this special kind of happiness. Ọlọ́jọ́ ìbí o, ìbànújẹ́ kò ní filé rẹ̀ ṣe ibùgbé o. Ìgbà ọdún ìṣẹ́jú kan ní tòun ẹ̀yìn jù ọlá ìyá Abidilé kọ́ dìrì ìyá píríncẹ́sì Nàfísàtún Àyọ̀ká ìyá Bọ́lọ́rẹ́ ò pàtìyà o ìyá àǹfàànlá ò ṣàzàlí o. Happy birthday.
Happy birthday, Ẹ̀yinjú. Èní lọ́jọ́ ìbí o, Àyìnpé ẹlẹ́ṣin ògo.
Ẹ̀yinjú ẹlẹ́ṣin ògo ló mú mi dáhùn. Ṣáìdá Maria ló mú mi wà pa. Ó ń gbóúnjẹ fún mi lásìkò. Ó ń ṣe kẹ́mi, ó ń ṣe gẹ̀mí. Kò forún dùn mí lásìkò káwọn. Alọ́mọkàn ẹ̀yìn jù. Ó ń tọ́jú mi, tọ́jú ọmọ mi o. Ẹ̀yinjú lóge ẹlẹ́ṣin ògo. Ẹlẹ́ṣin ògo. Long life and prosperity.
Ẹlẹ́ṣin ògo. Ẹlẹ́ṣin ògo.
Long life and prosperity o. Tó Ṣẹ́yìdá Maria. Ẹ̀yinjú lóge ẹlẹ́ṣin ògo. Àyìnpé mi ọ̀kan. Ọmọ olúpo yẹ́yẹ́ òye. Òye bí pé mi Àyìnpé. Tìmùtìmù ló kù lájà sẹ́ ẹ Àyìnpé. Ọba bí olùpọ̀ kò sí lẹ́yìn yóò jí e. Àyìnpé mi ọ̀gá wọn. Ara ẹ̀ṣọ́ lẹ́dẹ̀ ọmọ tuntun. Dé ọmọ tuntun ẹ̀yin tún ẹlẹ́ṣin ògo mi ò ní fi ẹ̀ ṣàwátì.